أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. ثم الصلاة والسلام على أشرف المرسلين والأنبياء سيدنا محمد وعلى آله وأصحابه ومن دعا بدعوتهم وسلك مسلكهم إلى يوم الدين. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, tọrọ àlékún kí a gẹ̀ fún Ànábì wa Muhammad. Ẹ̀yin ìdílé tí ẹgbẹ́ ọmọ wa nú ọ́fíìsì mi ní àárọ̀ yìí, eléyìí ni ó jẹ́ ìkómọ ẹlẹ́ẹ̀kejì tí ń ṣe nínú ọ́fíìsì mi yìí. Mo kí i pé ẹ kú oríire, Ọlọ́run kó má ṣe fi àlùbáríkà sí i. Bàbá wa tí wọ́n bí bàbá ọlọ́mọ yìí, bàbá ọlọ́mọ àgbà, bàbá wa Solomon Ọlọ́pàdé Ọlápàdé, mo kí i púpọ̀, mo kí i kú oríire. Ọlọ́run tó ní kí oore máa wọnú ilé yín ní gbogbo ìgbà, Ọlọ́run ò ní jẹ́ kí oore ó jáde ń bẹ̀ láéláé. Mo kí sísítà wa Mrs. Oyèdélé tí wọ́n jẹ́ gbọ́n bàbá ọlọ́mọ Amọ́dà, Mrs. Oyèdélé, mo kí púpọ̀, a kú oríire. Oríire náà kọ́nà má jẹ́ ó padà di orí ibú. Mo kí Mr. Ọlápàdé Pọ́nmilé, àbúrò bàbá ọlọ́mọ Amọ́dà, mo kí ẹ̀yin náà púpọ̀, Ọlọ́run kó má ṣe bá mi ṣe dáadáa fún yín. Mo wá kí brọ́dà wa Muhammad Taofik the thousand, mo kí púpọ̀. Brọ́dà wa làwọn ẹ̀gbọ́n wa ni wọ́n. Mo wá yàn wọ́n gẹ́gẹ́ bí alága ìjókòó yìí, Ọlọ́run kó má ṣe bá wa dúró tì í. Mo kí ìyá ọlọ́mọ, mo kí ẹ kú oríire, ẹ kú àsọ̀kalẹ̀ ayọ̀, Ọlọ́run kó má ṣe fi àlùbáríkà sí. Mo kí ìyàwó ìyá ọlọ́mọ, ẹ bá ń pín bí ọba wà kó máa bọ̀ nulẹ̀, ẹ pè ya àbèjì kó wọnú ilé. Mo kí òun náà púpọ̀ torí pé mo fẹ́ wí gbólóhùn méjì kan, mo sì fẹ́ kó ṣojú ẹ̀. Mo wá kí bàbá àbèjì, bàbá ọlọ́mọ, mo kí púpọ̀, Ọlọ́run kó má ṣe fi oore sí i, Ọlọ́run kó fi àlùbáríkà sí i, wala la ilaha illallah. Alákọ̀ọ́kọ́ ọ̀rọ̀ òun ni pé àánú Ọlọ́run ní kéèyàn bímọ. Wọn ni tọ́lọ́run bá fún lọ́mọ láyé, Ọlọ́run ṣàánú ẹ̀ ni. Torí pé kì í ṣọ̀ràn èèyàn ni kéèyàn wálé ayé kó bímọ. Èèyàn lè wálé ayé kó má bí. Ìgbàgbọ́ tàwa mùsùlùmí rọ̀ mọ́ pẹ́ni tó bá wọ Ọlọ́run ní máa fún. Ìgbàgbọ́ tàwa mùsùlùmí nìyẹn. Àwọn míì lè sọ pé rárá, kò sẹ́ni tọ́lọ́run ò kọ́ ọmọ mọ́. Bẹ́ẹ̀ kọ́, Ọlọ́run dá ẹlòmíì sílé ayé tọ́lọ́run ò kọ́ ọmọ mọ́. Lẹ́ẹ̀fìrí pé ẹ ti rí rí, ẹ ti gbọ́ rí ẹni tó wálé ayé tí ò bí nǹkan kan. Ọlọ́run sọ fún wa nínú Al-Qur'an, Ọlọ́run ní yahabu liman yasha inatha. Tó bá wọ Ọlọ́run, òun lè máa fún èèyàn ní ọmọbìnrin nìkan kó má bọ́kùnrin. Wa yahabu liman yasha dhukur. Tó bá sì wọ Ọlọ́run, Ọlọ́run lè máa fún èèyàn ní ọkùnrin nìkan kó má bóbìnrin láíláí. Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀. Aw yuzawwijuhum dhukranan wa inatha. Ọba àlekè ọlá ó sì lè máa mú méjèèjì kó máa fún èèyàn, kó fún èèyàn lọ́kùnrin gbà kan, kó fún èèyàn lóbìnrin gbà míì. Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀. Ọlọ́run wá ní wa yaj'alu man yasha'u aqiman. Ọlọ́run sì lè dáyàn sílé ayé tí ò ní bọ̀n ọlọ́mọ rárá. Ìgbàgbọ́ tiwa nínú Islam ó rọ̀ mọ́ pé èèyàn lè wálé ayé kọ́lọ̀ máa kọ́ ọmọ mọ́. Téèyàn bá wá wálé ayé títí ń bímọ, kì í ṣe pé mímọ̀ ṣe ẹ̀ owó Ọlọ́run bá àlekè ọlá bẹ́ẹ̀ ni. Ni mo fi kí ìdílé yìí. Ìjẹ́ èló la wá bá wọn kó ìbejì, àwọn ìbejì náà wọ́n kó lọ́wọ́ tí wọ́n ti tó wéwu. Àbẹ́ẹ̀rí. So ìjẹ́ èló la wá bá wọn kó ìbejì, obìnrin làwọn méjèèjì. Ìsìn ní ìyálé náà tún bímọ, táwọn náà tún gbọ́mọdé, èyí ò jọ́kùnrin. Àbẹ́ẹ̀kọ́, ṣẹ̀rípọ́lọ̀ ń ṣàánú ìdílé yẹn púpọ̀. Torí bẹ́ẹ̀, Ọlọ́run.
Ọlọ́run ò ní ba ìdílé náà jẹ́ láéláé. Àwọn ìdùnnú àtayọ̀ tọ́lọ́run fún yín, Ọlọ́run ò ní gbà wọ́n lọ́wọ́ yín. Wọ́n ń jẹ́ ìdùnnú lónìí, Ọlọ́run má jẹ́ wọ́n jẹ́ ìbànújẹ́ lọ́la. Wala la ilaha illallah. Lẹ́yìn náà, ṣe é rí ntí máa jẹ́ kábíamọ́ jèrè ọmọ, òun náà ni kí èèyàn dúró tọ́lọ́run kọ́ máa bẹ̀ẹ́. Ẹ gbọ́ dáadáa, èèyàn máa bẹ Ọlọ́run pé Ọlọ́run o, ṣàánú mi lórí àwọn ọmọ yìí, jẹ́ àwọn ọmọ yìí ò jẹ́ èèyàn. Èèyàn máa ṣàdúrà lójúmọ́. Gbogbo ẹni tó bá jáde àmọ́ tí èèyàn bá máa ṣàdúrà fún àwọn ọmọ yìí, ẹnìyàn ò palẹ̀ mọ́ kó jèrè ọmọ lọ́la. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì, bẹ́ẹ̀ bá fẹ́ jèrè ọmọ, èèyàn tọ́ ọmọ ní o. Ọlọ́run balẹ̀ kí ọlá sọ yìí pé qu anfusakum wa ahlikumun nar. Ọlọ́run ní ẹ mójútó àwọn ọmọ yín o, ẹ mójútó ra yín o, ẹ mójútó yàwó, ẹ mójútó mọ̀lẹ́bí, ẹ mójútó mọ̀lára, kí wọ́n má bàa jìyà Ọlọ́run tó bá dàrí kìá mọ́ Ọlọ́run. Ṣẹ́rí gbogbo ọmọ kan tó bá wálé ayé tó dàgbàdàgbà tó wá kúrò láyé ńjọ́ kan tó dọ́dọ̀ Ọlọ́run tọ́lọ́run wá fi ń jìyà, wọn ò tọ́ dáadáa ńgbà tó wà kékeré ni. Àìtọ́ dáadáa ni ò jẹ́ kó dọ́lọ̀ mọ̀ ló fi ń ṣe nǹkan mi lẹ́yìn Ọlọ́run ní òfin wá padà lẹ́tọ̀ọ́ sí ìyà lọ́dọ̀ Ọlọ́run. Torí ẹ̀ wọ́n àwa tá à ń bímọ tá a fẹ́ kọ́ máa wá wà nínú àwọn tí Ọlọ́run ó fi jìyà tó bá di ọjọ́ ìgbéǹde àlùkìyámà, ká tọ́ ọmọ yẹn dáadáa ni o. Ọmọ tá a bá tọ́ dáadáa ni ó dọ́lọ́ mọ̀. Ọmọ tá a bá tọ́ dáadáa ni ó máa sìn lọ́hùn. Ọmọ tá a bá tọ́ dáadáa ni ìwà rẹ̀ ó dáa. Ọmọ tá a bá tọ́ dáadáa ni ìrìn rẹ̀ ó dáa. Ọmọ tá a bá tọ́ dáadáa ni ṣíṣe ó dáa. Gbogbo ọmọ tá a bá tọ́ dáadáa, a lè retí ìwà rẹ̀ lọ́dọ̀ wọn. Ẹni tí ìwà rẹ̀ tẹ́sìn rẹ̀ ò bá sì ti dáa, kò lè rí ìyọ́nú Ọlọ́run tó bá dàrí kíámà. Torí ẹ̀ wòye ju àwa tá à ń bímọ pátá, tá a sì fẹ́ kí àwọn ọmọ tá à ń bí yẹn kán wà nínú ọmọ tí Ọlọ́run ó yọ́nú sí láyé lálìkí àmọ́, ká tọ́ wọn dáadáa, kán dọ́lọ́ mọ̀ kí wà wọn dáa, kí ṣe sí wọn dáa. Ọba àlekèrè wọn ṣàdúró tiwa. Lẹ́yìn náà, mo wá kí ọlọ́mọ lẹ́ẹ̀kan sí i. Nítorí jẹ́ kí n máa kí ọmọbìnrin òun ni pé níjọ́ tí ìyàwó rẹ̀ bíbejì tá a lọ ọbẹ̀, ó ṣànáwó ńjọ́ náà ní tinú ẹ̀ ń dùn bí tí ń kónú lé ní kóta, tó túmọ̀ sí pé inú ẹ̀ dùn sí i. Ó gbà ìyàwó ẹ̀ mọ́ra, ó fà mọ́ra, ó ṣe dáadáa. Àwòkọ́ṣe dáadáa lọmọbìnrin yìí jẹ́ fún gbogbo àwọn obìnrin. Torí pé tá bá fẹ́ fẹ́ ìyàwó léwọ ní ìsìn, wàhálà ló gbé kalẹ̀ fọ́kọ, òní jẹ́ kọ́kọ́ gbádùn ayé mọ́. Gbogbo ẹni tí ò bá yìí ti fẹ́ kí wọ́n fẹ́ ìyàwó léwu, kọ́ má fẹ́ mùsùlùmí. Béèyàn bá ti fẹ́ mùsùlùmí ní ìsìn, bóyá tó lọ fẹ́ Christian, ṣe mọ̀ pé ẹ̀sìn Kristẹni sọ wípé ìyàwó kan obìnrin kan ní tẹ̀sìn tí wọ́n sọ nìyẹn. Ṣùgbọ́n ẹ̀sìn tiwa ó fáwa ọkùnrin mùsùlùmí láǹfààní ká fẹ́ obìnrin mẹ́rin. Ó fún wa láǹfààní ẹ̀. Èyí tẹ̀sìn wa fi dáa ju ẹ̀sìn yòókù lọ nìyẹn. Instead tó fi máa wá yan àlè káàkiri, máa yan àlè, ìyàwó ni ó fẹ́. Kí lọ́ọ́ máa yan àlè sí ní ìsìn? Ńgbà obìnrin pọ̀ nílẹ̀ tí wọ́n sì sọ pé àwọn ọ̀fẹ́ ọ̀fẹ́ wọn ni ọ yọjú sáwọn òbí wọn, àwọn òbí yìí ó fi àṣẹ sí i, yóò dìyàwó. Tó bá ti dìyàwó tán, ó ti dẹ́lẹ́tọ̀ rẹ̀ nu. Ẹ̀yẹ wo ní ìsìn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń sọ pé me and my wife, me and my wife, irọ́ wọn ń pa ó. Ẹyọ kan láyé mọ̀ wọ́n mọ̀ ni, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ń kọ̀rọ̀ tẹ́nìkan kan ò mọ̀ pé wọ́n ní ń bẹ̀, ẹ̀sìn tí wọ́n fara mọ́. Ẹlòmíín bẹ ó dijọ́ tó bá jáde láyé kẹ́ ẹ tó mọ̀ pé lọ́mọ ń bò mí. Ó dijọ́ bá jáde láyé torí pé kò lè fi ìyàwó tó fẹ́, kò lè fi hàn ìyálé, àwọn fámílì ọmọ, ó wá lọ fẹ́ pamọ́. Ẹlòmíín bẹ l'Ógbómọ̀ṣọ́ yìí ní ìsìn tó níyàwó míì lẹ́kọ̀ọ́, ìyàwó tògbómọ̀ṣọ́ sì mọ̀ pé ní lẹ́kọ̀ọ́. Ẹlòmíín bẹ lẹ́kọ̀ọ́ tí ń gbé lẹ́kọ̀ọ́, ó sì níyàwó míì l'Ábùjá, ìyàwó tèkó sì mọ̀ pé ní míì l'Ábùjá. Ẹ̀sìn tí wọ́n fẹ́ má fẹ́ pamọ́, fẹ́ gbangba. Nísìn lọ́wọ́ akútán, nísìn lọ́ọ́ dá wàhálà lẹ̀. Ìyàwó tàbújọ́ wà kọ́mọ owó Ògbómọ̀ṣọ́ ní a ó sì jọ bàbá wọn, a ó sì jọ bàbá wọn. Ìyàwó tí bí ọba yarí pọ̀ wọn ò mọ̀ rí. Má dá wàhálà lẹ̀ lẹ́yìn tó bá kú tán. Fi àwọn tó o ní hàn ní gbangba gẹ́gẹ́ bàbá àbèjì ṣe ṣe yìí. Ó fẹ́ ìyàwó kékeré, ó sì fi hàn yálé. Ìyálé wá ṣe dáadáa, ó fà mára. Nígbà ó fà mára ní ìṣọ̀kan gbogbo ọjọ́ balẹ̀. Ẹ wo bójú ìyá ọlọ́mọ ṣe ń dán gbinrin. Ẹ wo bí ojú ìyàwó náà ṣe ń dán gbinrin. Ẹ wọkọ, ẹ mọ̀ pé wọ́n fọkọ wọn lọ́kàn balẹ̀. Àwọn náà wá ń rí ìfọ̀kànbalẹ̀.
Sòtórí bẹ́ẹ̀, àpẹẹrẹ dáadáa lélẹ́yìí fún gbogbo àwa tí tá a bá jẹ́ ẹni tí ó jẹ́ mùsùlùmí tó fẹ́ fẹ́yàwó, ẹ fẹ́, ẹ bá wá fẹ́, àpẹẹrẹ dáadáa tún ìyálé yìí náà jẹ́ fún gbogbo ẹ̀yin ìyàwó tí wọ́n máa bá ń lé, pé èèyàn máa fa ìyàwó tí wọ́n bá fẹ́ mọ́ èèyàn mọ́ra ni. Bẹ́ẹ̀ bá fa mọ́ra, ẹ rí wípé ẹ jọ máa rí dùnú láàrin ara yín. Ṣé wá rí? Ṣe ara àwọn obìnrin tí wọ́n máa yarí pé wọ́n ò lè fẹ́yàwó lémi, ò lè fẹ́yàwó lémi, ẹni tó mọ̀ ò tó nǹkan, ẹni tó mọ̀ kò ṣe kí ni o, kò tó nǹkan. Ẹni tí ò jẹ́ ọ mọ̀ pé dáadáa ni wọ́n fẹ́ ṣe. Ṣe ara àwọn ọkùnrin táwa kóyàwó jọ dáadáa yẹn, àánú àwọn obìnrin la ṣe débẹ̀, ẹ̀sìn wá sì yé wa débẹ̀ ni. Ẹ wàá wò pé bó ló ṣe jẹ́ pàǹsẹ̀ àánú àwọn obìnrin, abẹ́ ẹ̀ máa rò bẹ́ẹ̀. Tẹ́ ẹ bá wáyé nísìn, obìnrin pọ̀ bíi wọ́n pọ̀, bá a bá mú ọlọ́kọ̀ọ̀kan àwọn tó kù ó lé lẹ̀, wọ́n lé lẹ̀, kí wọ́n má bàa lé lẹ̀ làá fẹ́ ń fẹ́ wọn. Ṣé ẹ wá rí ẹ mọ̀ nǹkan, ẹ mọ̀ tí ò jẹ́ kóun mọ̀ torí kóun ò lé lẹ̀, òun wá ó wá ń ṣe ìmọ̀tara ẹni nìkan. Mo rò pé ti yé tán nísìn, ó ń ṣe ìmọ̀tara ẹni nìkan. Ẹ̀yin obìnrin tó kù, ẹ má ṣe ìmọ̀tara ẹni nìkan. Nígbà tẹ́yìn ti rí ibi jókòó, ẹ jẹ́ kẹ́lòmíì náà wọlé, kọ́ má bàa lélẹ̀. Bí ìwọ ọ̀bá wá lélẹ̀ tó wò pé wò lélẹ̀, ọmọ rẹ lè padà lélẹ̀ fa, ọmọ rẹ lè padà lélẹ̀. Torí páwọn tí wọ́n lélẹ̀ yẹn náà kì í ṣe páwọn náà ṣe lọ́hùn. Torí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ níyàwó kọ̀ọ̀kan lé, ẹ lọ fẹ́ kọ̀ọ̀kan sí i. Ẹ̀yin tẹ́ ẹ ní méjì, ẹ lọ fẹ́ sí kó jẹ́ mẹ́ta. Ẹ̀yin tẹ́ ẹ ní mẹ́ta, ẹ lọ fẹ́ sí kó jẹ́ mẹ́rin. Kí gbogbo àwọn tí wọ́n lélẹ̀ yìí kí wọ́n lè bá a kú ńlẹ̀. Alákọ̀ọ́kọ́ nu. Ẹlẹ́ẹ̀kejì, ẹ máa gbọ́n tá à ń wí dáadáa. Ọ̀rọ̀ yẹn ò kúnwó labí o, ọ̀rọ̀ labí méjì ló ń nílé. Ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀, mo fẹ́ kẹ́yìn obìnrin yìí kẹ́kọ̀ọ́ ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí o. Ṣe é rí, ẹ bá wọlé ayé tá a wà yìí lọ dáadáa, tẹ́ ẹ wò sáà, àwọn obìnrin àwọn ni ọkọ wọn máa kú, obìnrin ni wọ́n máa kọ̀ ọ́ lẹ̀. Àìbẹ́ẹ̀kọ́, kì í ṣe pé gbogbo obìnrin náà lọ́kọ wọn ò kú o, kọ́lọ́mọdé akú máwọn ìyàwó wa lójú o. Kì í sì ṣe gbogbo obìnrin náà ni wọ́n kọ̀ ọ́ lẹ̀, wọ́n ṣe wá lẹ́ni tí wọ́n máa kọ obìnrin. Ṣùgbọ́n tó jòdòdó ni wípé ọkọ àwọn kan ó kú, tó ọkọ ó kú tíyàwó wà láyé. Òdodo nìyẹn, á ṣẹlẹ̀ sáwọn kan. Àwọn obìnrin kan ń bẹ, wọ́n kọ̀ wọ́n lẹ̀. Ǹtẹ́ rí ẹ wí, ọjàre ni o, ó jẹ̀bi ni o, àdánwò ó débẹ̀ tí wọ́n yẹ kọ̀ ọ́ lẹ̀. Mo rò pé ti yé. Obìnrin tí wọ́n bá wá kọ̀ ọ́ lẹ̀, tóun ò ní ọkọ tọkọ kọ̀ ọ́ lẹ̀, ṣé kò ní fẹ́yàwó mọ́? Àbí ṣé kò ní lọ́kọ mọ́? Ṣé obìnrin yẹn ò ní lọ́kọ mọ́? Àbóbìnrin tí ọkọ kú mọ́ lórí, ṣé kò ní lọ́kọ míì mọ́? Yóò lọ́kọ míì. Bí ó bá wá lọ́kọ míì, ṣé nọ́mbà 1 ló lè tètè rí ṣe ni, àbí nọ́mbà 2, àbí nọ́mbà 3, àbí nọ́mbà 4? Èwo ló rọrùn jù? Tó bá lóun wá nọ́mbà 1, ó lè mọ́ lọ́kọ mọ́ tí èkú. Tó bá wá nọ́mbà 1, ó dáa. Ṣé àmọ́ báwọn obìnrin á sọ pé ẹ ó lè rí nọ́mbà 1, obìnrin yẹn fúnra ẹ̀ ní ká ẹ bí irọ́ ní ń pa ẹ mọ tí ó jẹ ẹ mọ̀. Ọmọ rẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ jáde LAUTECH, ọmọ yẹn wá lọ serve ní Anambra, ó wá dé. Ìyẹn ọmọ rẹ̀ ọkùnrin, ńgbà tó ọmọ dé, ìyá wa ní a ó yẹ o ti mú ìyàwó wá, ó yẹ ká tiẹ̀ mẹ́ni tó ń fẹ́. Ó ní à ńgbà tẹ́ ẹ̀ tí ìbí mìíràn ni, ọ̀dà tó bá dọ̀sẹ̀ tí ń bọ̀ ń mú wa. Ìgbà tí wọ́n wà á mọ́bìnrin dé fún ìyá rẹ̀ lọ́mọ tó ṣẹ̀ṣẹ̀ tẹ̀sán LAUTECH, ó wá tó ṣẹ̀ṣẹ̀ ríṣẹ́ NNPC, ń gba 700,000 lóṣù. Ó wá mú ìyàwó dé, ó ní màmá mi, màmá rẹ̀ nínà ẹ̀yin lẹ́ni mú ìyàwó wá, àwọn mọ̀múdé ọ̀ǹdà àwọn náà ni. Tẹ́rí bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n yìí, ọkọ wọn ṣẹ̀ṣẹ̀ kú ni, ọmọ mẹ́ta sí mẹ́rin sì ni wọ́n dà á lẹ̀ fún wọn. Àwọn ni mo fẹ́ fẹ́. Màmá rẹ̀ ó ní wọ́ lọ́hùn. Ah, Gani Gani Gani. Ẹ rí i pé ìyá rẹ̀ ò ní gbà kó fọlọ́mọ mẹ́ta tọkọ kú mọ́ lórí. Ìyá rẹ̀ ò ní gbà kó fọlọ́mọ mẹ́rin tí wọ́n kọ̀ ọ́ lẹ̀. Ìyá rẹ̀ ò ní gbà.
Bí wọ́n bá wá gbà kọ́mọ tiẹ̀ fẹ́, ṣé kò ní lọ́kọ mọ́? Tó bá wá fẹ́ lọ́kọ, bó ni ó ṣe rí nọ́mbà wánù ṣe bì kan kò rọrùn. Ẹ máa wo nǹkan nínú ẹ̀sìn míì, àwọn náà gbà pé kó lọ́kọ, ṣùgbọ́n wá ní kó ṣe sùúrù títí di ó fi rí ẹni tọkọ tiẹ̀ náà kú. Tó bá rẹ ẹni tọkọ ẹ̀ kú, ẹni tíyàwó ẹ̀ kú àtẹni tọkọ ẹ̀ kú ni wọ́n lè fẹ́ ra wọn. Ẹni tí ọkọ kọ̀ lẹ̀ àtẹni ó kọ̀ ìyàwó lẹ̀ ni wọ́n lè fẹ́ ra wọn nínú àwọn ẹ̀sìn míì. Ó dáa, tó bá wá jẹ́ bẹ́ẹ̀ náà ni nínú ilé ìjọsìn yín, ọkọ tiẹ̀ wá kú, ìyàwó ẹlòmíì ò kú, ṣé kó máa pàyàwó wọn ni kó lè lọ́kọ? Ṣé kó pàyàwó wọn ni kó lè lọ́kọ? Nígbà tí àwọn tó kú lẹ̀ ní ìsìn ìyàwó wọn ò kú, ọkọ tiẹ̀ sì kú, ṣé kó wá lọ pa ìyàwó àwọn yẹn kó lè lọ́kọ ni? Torí bẹ́ẹ̀ lẹ́fì mọ̀ pé Islam is a complete way of life. Ṣọ́ọ́ṣẹ́ báyìí ní ìsìn. So torí bẹ́ẹ̀ ẹ̀sìn wa faramọ́ nítorí ká lè láàánú àwọn obìnrin yẹn ni, ká láàánú obìnrin tọkọ ẹ̀ kú, ká láàánú obìnrin tọkọ kọ̀ ọ́ lẹ̀, kó wọn náà lè rí bùjókòó. Irú wọn wá ṣe nọ́mbà 2, irú wọn ṣe nọ́mbà 3, àlè fi wọn ṣe nọ́mbà 4. Ṣùgbọ́n bí bá ń wá nọ́mbà 1, ó lè mọ́ lọ́kọ mọ́ tí ì jáde láyé. Tí bá ń wá ẹni tí ìyàwó tiẹ̀ náà kú, yóò rìn pọ̀ gan. Kódà táwọn obìnrin tó wà lẹ́gbẹ̀ẹ́ wa gbọ́ pé ó fẹ́ lọ́kọ, ṣùgbọ́n ṣáà ń dúró díjọ́ tíyàwó ẹnìkan ó kú, gbogbo obìnrin ayé ní ọmọ bá ṣọ̀tá. Ẹ̀hẹ́n, kọ́kọ́ tí wá kú àbí káwa kú kí wọ́n lè rọ́kọ wa fẹ́, gbogbo obìnrin ọmọ bá ṣọ̀tá. Sọ̀tòrí bẹ́ẹ̀ mo rọ̀ wá gbogbo ẹ̀yin ọkùnrin, ẹ má jẹ́ àwọn obìnrin yìí ò lélẹ̀. Àwọn tí wọ́n tọkọ kọ lẹ̀ tí ìyàwó tọkọ kú mọ́ lórí, ẹ fẹ́ wọn, ẹ fẹ́ wọn. Ṣé ẹ ti gbọ́? Gbogbo ẹ̀yin tẹ́ ẹlẹ́yọ̀ kan lé ìmáàmù baálẹ̀ mọ́ sí fà ó bù yín kù, ẹ lọ fẹ́ kan sí i. Bọ́ọ̀sì mi owó la bí a obìnrin ẹyọ kan nìwọ́ fẹ́ bó ti tó yìí tó sì ní tó fi máa bọ́ lọ fẹ́ kan sí adúrú rẹ, lọ fẹ́ kan sí i. Bó bá mọ̀ pé òrí wàá bá mi wọ́n kúnlẹ̀, mo lè fún ọ méjì lónìí. Tó Ọlọ́run kọ́ mọ́ṣá ìdúró tì wá. Líìsì wọn ń bẹ ní ọ́fíìsì mi, àwọn tí wọ́n ń wọ́pọ̀ àtàwọn tí wọ́n ń wáyàwó wọ́n wà. Bẹ́ẹ̀ bá lè òun ń wáyàwó òun ò rí òde bí ni ń bọ̀ pé wọ́n dé ní ìsìn pé mú kódà bẹ́ẹ̀ bá fẹ́ fi obìnrin mẹ́rin lónìí ọ wà sóti ẹ bá ní ìsìn bọ̀dá yìí wọ̀ ọ̀kan pé sósì wà ó wà ṣe ti gbọ́. Ẹ̀yin náà mọ̀ ń bá wì abẹ́ ẹ ní ìdì ẹ ní ìdì ṣé ìyàwó yín wà ń bí ni? Ẹ̀rù ń bà wọ́n náà fi láwọn onídìí àwọn wà ń bí. Ọ̀dà ẹ lè padà wá bí ìyàwó yín bá lọ. Ṣe gbọ́ á ṣe ló kú òru nígbà bá yanjú ẹ̀ tán á máa sọ fún ìyàwó yín. Ọlọ́run kọ́ máa ṣe àìdúró tì wá. Gbogbo eléyìí tí mo wí, mo fi kí ìyá ọlọ́mọ yìí ni pé ó kú àtẹ̀mọ́ra, pé ó gbàyàwó ẹ̀ mọ́ra. Ọba àdékẹ́lá ó jẹ́ kí gbogbo àwọn ọmọ rẹ̀ ó ṣoríire. Àwọn ọmọ rẹ̀ ó ṣoríire, àtàwọn ọmọ tí àti tìyàwó gbogbo wọn pátá lọ́lọ́run ó ṣe lólu ọmọ. Wala la hawla wala quwwata illa. Ẹ tún wá wo tó tún wá ṣe lónìí. Àwọn ìbejì ń ké, ọmọ tí ẹ ò ké. Ẹ wo nǹkan, àwọn ìbejì ń ké, ọmọ tí ẹ ò ké. Ó wá gbé kan nínú ìbejì lọ́wọ́ ń bá a ṣe. Ó ní kíyà àbejì kọ́pọ̀n kan, ìyá àbejì tó yàwó rẹ̀ kọ́pọ̀n kan, èèyàn pọ̀n ń mẹ̀ lọ́ọ̀kan kí ti má bàa ké, òun ń bá kejì ṣe. Tó bá jẹ́ wọ ni, o ò ní fẹ́ rí ọmọ ìyàwó rẹ̀, o ò ní fẹ́ fọwọ́ kàn án. Torí bẹ́ẹ̀ ẹ jẹ́ ká ṣe dáadáa. Àwòkọ́ṣe leléyìí fún gbogbo àwa àdílé tó kù láti wòkọ́ṣe. Ká wo ọkùnrin yìí kọ́ṣe níbi pé kí ni o, ká fẹ́ àwọn obìnrin jọ, ká kó wọn lé dáadáa. Àwòkọ́ṣe dáadáa lọkùnrin jẹ́. Àwòkọ́ṣe dáadáa nìyálé yìí jẹ́ pé ká fa ìyàwó wa mọ́ra kájọ́ kan. Ọba àlejò ọlá ò ní yà wá, inú ilé wa ò sì ní dàrú. Wala la hawla wala quwwata illa billahil aliyyil azim.